ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله بلغ رسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده. صلوات ربي وسلامه الأتمان الأكملان على هذا النبي الأمين وآله الطيبين الطاهرين وأصحابه الأخيار الأبرار ومن سار على ناجه واقتدى بأثر إلى يوم الدين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم إنا نسألك الجنة وما قرب إليها من قول وعمل ونعوذ بك من النار وما قرب إليها من قول وعمل. اللهم اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí lóòrèkóòrè àti ní ìgbà gbogbo látàrí àwọn oore tó ṣe fún wa léyìí tá a mọ̀, adúpẹ́ fún Ọlọ́run. Léyìí tá a mọ̀ òun ló pọ̀ jùlọ, àtúndúpẹ́ fún Ọlọ́run. Kọlọ́run kí ó ṣe wá ní ẹrú tí ó máa dúpẹ́, kó má ṣe wá ní aláìmoore ẹrú. A jẹ́rìí pé kò sẹ́ni tá a lè sìn lótìtọ́ àti lódodo àyàfi Ọlọ́run yìí, ọ̀kan ṣoṣo tí ó pé méjì, kò bímọ, bẹ́ẹ̀ náà sì ni ẹnìkan ò bí. A tún jẹ́rìí bákan náà pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam adékẹ́bọ́ parẹ́ nì, abiyamọ bí ọjà gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀ onílé káyàkáyó, òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe, ẹrú Ọlọ́run ní pẹ̀lú. Ó jẹ́ṣẹ́ Ọlọ́run ọba rẹ̀ dé ògóńgó, kò mú dúdú kó fi ṣe funfun, bẹ́ẹ̀ sì ni kò mú funfun kó fi ṣe dúdú, kò tó wá ṣe ní àmúlùmálà, kò dápọ̀ mọ́ra wọn. Bọ́lọ́run ṣe rán níṣẹ́ bẹ́ẹ̀ náà ló jíṣẹ́ Ọlọ́run ọba ẹ̀. Ǹjẹ́ látara ìdí èyí, ìkẹ́hùn ìgẹ̀ tó pé tí ó dín kó máa lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun àti àwọn ará ilé ẹ̀tẹ̀ wọn sàhábà àti gbogbo ọmọ lẹ́yìn ẹ̀dìgbà tí ayé ò ní padà jẹ́ ayé mọ́. Lẹ́yìn eléyìí, akíra wa ní gbogbo ẹni tó ní àǹfààní láti lè máa gbọ́ wa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Lẹ́yìn kíkí tó fi ní ọlá jùlọ, àtọ̀rọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run kí ó dákun kó jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa ká máa bẹ dáadáa nínú Islam gidi, àlàáfíà tí ó péye pẹ̀lú azikì tí ó jẹ́ halal. Lẹ́yìn eléyìí, àtọ̀rọ̀ fún àwọn ọmọ ìyá kan láwọn ọmọ ìyá tí Ọlọ́run bá lò wọ́n síbi iṣẹ́ rere, síbi olóore, tó ṣe wípé ohun tí wọ́n ní wọ́n gbé kalẹ̀, wọ́n fi ń jagun sójú ọ̀nà ti Ọlọ́run. Èyí náà ló ṣokùnfà sábàbí tiwa náà níbí lórí Sunna TV Yorùbá láti lè máa sọ̀rọ̀ Ọlọ́run ọba ságbáyé, kí Ọlọ́run kí ó san ọmọ ìyá náà ní ẹ̀san rẹ̀. Ibi tí wọ́n gbé ń bá ẹ̀san iṣẹ́ olóore táyé ibẹ̀, kọ́lọ́run kó jẹ́ kí wọ́n bá nílé ayé tí kọ́kọ́ sáré, kọ́lọ́run kó dákun kó ṣe ní tiwọn. Tí gbangba alkiyama, kọ́lọ́run kó má jẹ́ kí wọ́n pàdánù ẹ̀. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá ìjẹ́kọ̀ ṣoṣo Ọlọ́run. Nǹkan kan ni wọ́n fi ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba, bóyá lórí ayé ni àbí talkiyama. Èyí tí wọ́n béèrè lórí ayé àti tí wọ́n béèrè nítayé, èyí tí wọ́n béèrè ní ti alkiyama àti tí wọ́n béèrè ní ti alkiyama, kọ́lọ́n kó ṣe gbogbo ẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ náà sì ni bóyá burú òun ni wọ́n fi ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run wípé àwọn ìgbésẹ̀ yìí kọ́lọ́n kó fi gbé aburú jìnnà sí àwọn, bóyá burú ilé ayé níbí àbí aburú ti alkiyama ni. Èyí tí wọ́n fi ń wá Ọlọ́run ọba ní olùṣọ́, kọ́lọ́run ọba kí ó ṣọ́ wọn kúrò níbi gbogbo aburú ayé àti ti alkiyama, kọ́lọ́run kó sì fi irú iṣẹ́ báyìí sí inú òṣùwọ̀n ṣẹ́ẹ̀rẹ̀ wọn. Lẹ́yìn eléyìí, àwọn ẹnìkan ni Ọlọ́run ọba lò gẹ́gẹ́ bí sábàbí ire, àwọn elétò ire tí wọ́n ń tò síwájú, tí wọ́n ń tò sẹ́yìn, bí wọn ò ṣe sùn bẹ́ẹ̀ náà ni wọn ò wo pé báwo ni ọ̀rọ̀ Ọlọ́run, ìdánilẹ́kọ̀ọ́ nípa Islam ní ọlọ́kan òjọ́ kan, báwo ni yóò ṣe máa lọ lórí Sunna TV ti Yorùbá tí ò ní dúró, tí ó sì ní di ohun tí ó máa takora wọn, tí ó máa lọ lórí ètò. Àwọn ẹnìkan Ọlọ́run bá yàn fún iṣẹ́ ribiribi yìí, kọ́lọ́run kó dákun kó fi sínú ìṣọ̀nṣẹ́ rí wọn o. Àlámọ̀rí wọn, Ọlọ́run bá lọ́ba tí ó máa ń bá ní ṣètò àlámọ̀rí tó sì máa ń gbé síbi tó dáa, kọ́lọ́run kó ṣètò àlámọ̀rí wọn síbi tó dáa fún wọn ju wọ́n ṣe lérò lọ. Ọlá àti tóbi Ọlọ́run àjẹkọ̀ ṣoṣo Ọlọ́run. Èyí tọ́lọ́run bá ti wá ṣe fún wọn lóore táyé ibẹ̀, kọ́lọ́run kó fàlùbáràkà sí, kó tó ṣe àlékún ẹ̀. Orí alkiyama, abẹ́ Ọlọ́run ọba kọ́lọ́run kí ó tọ́jú ẹ̀dẹ̀ wọn. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá ìjẹ́kọ̀ ṣoṣo Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹnìkan náà ni wọ́n ń jagun sójú ọ̀nà ọ̀tọ̀ Ọlọ́run pẹ̀lú ohun tọ́lọ́run bá fi ṣe fọ́dlù fún wọn, ọlá fún wọn, nímọ̀ ni, ní dúkìá tí yẹn máa ń ná ni, nípò ni, àti gbogbo nǹkan tí ó jẹ́ fọ́dlù ọlá tí yẹn máa ń ná. Gbogbo ẹni tí ń ná sí ojú ọ̀nà ọ̀tọ̀ Ọlọ́run, kọ́lọ́run dákun kó gbà lẹ́sìn. Èrè táyé ibẹ̀ kọ́lọ́run kó ṣe ń tiwọn o, tàlkìyàmọ̀ kọ́lọ́run kó tọ́jú ẹ̀dẹ̀ wọn.
Iléeṣẹ́ Sunna TV, kọ́lọ́run dákun kó má jẹ́ kí iléeṣẹ́ náà bàjẹ́, kọ́lọ́run má jẹ́ ó dàrú, kọ́lọ́run jẹ́ ó máa lọ sókè. Ọlá títóbi Ọlọ́run, ọlá àjẹkùn ṣoṣo Ọlọ́run, àti gbogbo ibikíbi tí wọ́n ti ń gbé orúkọ Ọlọ́run, tí wọ́n ń gbé ẹ̀sìn Ọlọ́run sókè, kọ́lọ́run kó máa bá a gbé wọn ga, kọ́lọ́run kó sì máa bá a gbé wọn sókè. Ọlá títóbi Ọlọ́run, ọlá àjẹkùn ṣoṣo ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tí bá wọn ń fẹ́ pé kí Ìsìláàmù lọ́lẹ̀, kí Ìsìláàmù dorí kodò, àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn. Fa innahum la yunjizunak, wọn ò kágara fún wọn Ọlọ́run láti ṣe ohun tó bá wọ́n fún wọn. Ṣùgbọ́n tí wàá ní pé kọ́lọ́run kó bá fi wọ́n mọ̀nà, kọ́lọ́run kó sì foríjì wọn. Èyí tí ó wá jẹ́ àkọlé ọ̀rọ̀ tiwa tòní pẹ̀lú ògo Ọlọ́run ọba àti àtìlẹ́yìn ẹ̀, òun náà ni àkọlé kan tó sọ yí pé al-istikharatu nabawiyya wal-istikharatu shaytaniyya. Orí agbọ́nrin tí a wà rìn lé lórí àkọlé tá a sọ yìí nípa wípé al-istikharatu nabawiyya ay ash-shar'iyya, ìtọrọ ohun tí a mọ̀ ní ẹ̀ṣáre nílànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìlànà tí Ànábì là kalẹ̀ sallallahu alayhi wa sallam láti lè fi béèrè ohun tí ó jẹ́ ẹ̀ṣáre lọ́dọ̀ Ọlọ́run. Ànábì ó sì ní ìlànà kan sallallahu alayhi wa sallam tó ju ìlànà tọ́lọ́wọ́n bá gbé fún lọ. Wa ma ala Rasul illa al-balag. Ọlọ́run ọba ò láǹkankan bọ́ ànábì lọ́rùn sallallahu alaihi wasallam ju wípé iṣẹ́ tí mo fi rán ẹ jẹ ló bá tán. Kò wá sí ohun tánàbí lè mú wá sallallahu alaihi wasallam tí kò ní jẹ́ ìlànà tọ́lọ́run ọba là kalẹ̀ fún, tọ́lọ́run ọba gbé fún. Ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ìtọrọ ẹ̀ṣà lórí nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, pé kọ́lọ́run kó ṣẹ̀ṣà fún yàn, kó ṣe ṣúàrẹ fún yàn, kó ṣe ohun tí a mọ̀ ní choice ire fún yàn. Apá kan nìyẹn nínú ohun tá a fẹ́ gbé yẹ̀wò. Apá kejì òun náà ni al-istikharatu shaytaniyya, òun náà ni ohun tí a mọ̀ ní ìbéèrè nǹkan, ìtọrọ nǹkan níyì tó jẹ́ ìlànà ti èṣù. Wal-iyadu billahi, kọ́lọ́n kó sọ wá ń bẹ̀. Gbogbo ibi tó bá ti jẹ́ ti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kọ́lọ́n dákun kó jẹ́ kó máa bá wa ń bẹ̀, kọ́lọ́n máa bá wa ń bẹ̀. Gbogbo ìlànà tó bá ti jẹ́ ti èṣù, kọ́lọ́n kó gbé àjìnà síbẹ̀. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kọ̀ ṣoṣo ẹ̀. Láì ní fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò kó má bàa lọ mọ́ni lọ́wọ́, láì ní dènà pẹnu kàlà àdá gẹ́gẹ́ bí ìṣesí inú ohun tí agbára ẹ̀ kọjá, òun náà ni mafuhumul istikhara fi lugati wal istilah ay ash-shar', ohun tí a ń pè ní ìtọrọ ẹ̀ṣà lédè Lárúbáwá àti nínú ìfọ́síwẹ́ tó jẹ́ ti òfin ẹ̀sìn. Bákan náà, hukmu salati al-istikhara, ìdájọ́ tí Islam gbélé lórí pé ìdájọ́ báyìí ni Ohun tí a mọ̀ ní ìrun kíkí, èyí tó ṣe wípé bá a bá fẹ́ béèrè ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run á ti síwájú, kí ni ìdájọ́ nǹkan yìí? Á débẹ̀. Bákan náà, nínú ibi tá a tún dé, ad-dalilu ala mashru'iyyatiha, ẹ̀rí lórí ìfi ohun tá a mọ̀ ní al-istikhara, ìbéèrè ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀rí lórí ẹ̀, ẹ̀rí tó fi ẹsẹ̀ nǹkan náà rinlẹ̀ wípé shay'un mashru'un, nǹkan kan tí Islam là kalẹ̀ ni. Àdébẹ̀ kò mọ́ lórí bẹ́ẹ̀. Waqtu salatil istikhara, àsìkò tí a máa ń ṣe sí, tá a máa ń kírun istikhara, bọ́lá máa ń kí sí, àbí àwọn àsìkò kan bẹ tó ṣe wípé kò yẹ ká kí, á mẹ́nu bà eléyìí náà. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Waqtu du'a al-istikhara, àdúrà tí Islam gbé kalẹ̀, àsìkò wo la máa ń ṣe, ìgbà wo la máa ń ṣe, á mẹ́nu bà eléyìí náà. Lábẹ́ẹ̀bẹ̀, hukmu tikirari salati al-istikhara, ìdájọ́ tí ń bẹ fún pípò ìrí ohun tá a mọ̀ ní salatul istikhara, irun istikhara náà, kéèyàn pò yí ẹ̀, bóyá ti ṣe ó tún padà tó wáyá, ǹjẹ́ nǹkan kan ní tí èèyàn tún lè padà ṣe lórí nǹkan kan náà bí àbẹ́yàn lè padà ṣe? Eléyìí náà wà nínú nǹkan tí a gbé yẹ̀wò. Lẹ́yìn eléyìí, ohun tí a mọ̀ ní al-istikharatu shaytaniyya, a mẹ́nubà. Wa ma ba'da al-haqq illa ad-dalal. Lẹ́yìn ohun tá a mọ̀ ní òdodo, lẹ́yìn òdodo kò sí tàbí ṣùgbọ́n ń bẹ̀, anù ló kàn, ìbàjẹ́ ló kàn. Lẹ́yìn ìmálẹ̀, òkùnkùn ló kàn. Kọ́lọ́n kí ó ṣọ́ wa níbi òkùnkùn, kó ṣọ́ wa ní ẹni ìmálẹ̀. Fanabda bi mashiatillahi ta'ala wa bi aunihi wa tawfiqihi ala abdi. A bẹ̀rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ọba lórí bá ṣe tó yìí, pẹ̀lú kóńgé Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀. Mafhumul istikhara lugatan wa shara'a. Ohun tí a ń pè ní al-istikhara, ìbéèrè ẹ̀ṣà, ìbéèrè ṣúà, ìtọrọ láti lè mọ èyí tó dáa fún yàn, tó lóore fún yàn nínú àlámọ̀rí kan sí kejì, àbí nínú àlámọ̀rí kan fúnra ẹ̀ láìpẹ́ méjì. Ó lè jẹ́ wípé bóyá nǹkan kan lèyàn fẹ́ béèrè lọ́dọ̀ Ọlọ́run pé èwo ló jẹ́ oore fún mi, ǹjẹ́ nǹkan náà lóore fún mi bí? Ó sì lè jẹ́ láàárín nǹkan méjì, kò sí tí ó wọlé nínú ẹ̀. Al-istikharatu lugha lọ́dọ̀ àwọn elédè, al-istikharatu fi lugha lọ́dọ̀ àwọn elédè, talabul khiyarati fi shay, òun náà ni kíyàn béèrè ohun tó jẹ́ ẹ̀ṣà níbi nǹkan kan. Ohun tí ń jẹ́ al-istikhara nìyẹn ní ṣókí. A rí nínú tírà an-Nihaya libn al-Athir abamẹ́. Ṣùgbọ́n tá a bá ní ká wal istikhara shara'a ní ti ṣẹ̀ríà, ohun tí a ń pè bẹ́ẹ̀, Òun náà ni talabu sarfil himma lima huwa al-mukhtaru inda Allahi wal awla. Òun náà ni láti lè béèrè kí ohun tí ó jẹ́ èrò èèyàn kó darí sí nǹkan tó jẹ́ ẹ̀ṣà tó lóore lọ́dọ̀ Ọlọ́run tó sì dáa jùlọ fún yàn. Ìbéèrè lọ́dọ̀ Ọlọ́run láti lè darí ọkàn èèyàn, láti lè darí ohun tá a mọ̀ ní àkólé kan èèyàn síbi ohun tí ó jẹ́ ẹ̀ṣà tó dára lọ́dọ̀ Ọlọ́run, òun ni istikhara shar'an. Ṣùgbọ́n kò wá mọ́ lórí bẹ́ẹ̀. Wa dhalika bis-salati wad-du'a'i al-warid fil istikhara. Ìbéèrè yìí ó kì í wá ṣe wípé ìbéèrè lásán gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣàdúrà kí mo ń fẹ́ nǹkan báyìí àbí mi ò fẹ́ nǹkan báyìí. Rárá, ìtọrọ dídarí ẹ̀ ọkàn èèyàn, àkólé kan èèyàn, ìdarí ẹ̀ síbi ohun tí ó jẹ́ ẹ̀ṣà fún èèyàn lọ́dọ̀ Ọlọ́run tó sì dáa jùlọ, bisalati pẹ̀lú ìrun, wàdùn àti àdúrà tí ó ṣe wípé ó wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallam lórí òun ní nǹkan tí a ń pè ní al-istikhara. Àbáyé nínú al-mawsu'atul fiqhiyya al-kuwaitiyya wa kadhalika aidan fi sharh Riyad as-Salihin li Sheikh Ibn Uthaymin rahmatullahi alayhi. Tọ́lọ́wọ́n bá bá ní kí eléyìí bá yé hukumu salati al-istikhara, ìdájọ́ èyí tó ṣe wípé Islam tí ó gbé sí orí ìrun tí ó wà fún títọrọ ẹ̀ṣà èyí tó dá lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí báyìí sunnatun wa hadha bittifaq al-madhahib al-arba. Eléyìí nǹkan kan tó ṣe wípé sunna ni, tó ṣe wípé àwọn al-madhahib al-arba tó jẹ́ ti al-fiqhiyya láwọn al-hanafiya, al-malikiyya, al-shafi'iyya àti àwọn al-hanabila ẹnu kò lè lórí bẹ́ẹ̀. A máa rínú al-Bahru Ra'iq, bákan náà Mawahib al-Jalil, al-Majmu' wa kadhalika al-Furu' ababẹ́. Bọ́lá wọn bá ní kékí èyí tí a sọ yìí kó yé, a lọ síbi ad-dalilu ala mashru'iyyatiha, ẹ̀rí èyí tó ṣe wípé ó ń tọ́ka sí wípé nǹkan kan ni èyí tí Islam gbé kalẹ̀, ọ̀nà kan ni tó ṣe wípé Islam ó ṣe kí ni ó gbé ọ̀nà náà kalẹ̀ fún wa pé ká máa tọ̀. Látara bẹ̀, ẹ̀rí wà tó fẹsẹ̀ rinlẹ̀ láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe pé ó ń tọ́ka sí náà ni èyí tí Jabir ọmọ Abdullah radiyallahu anhu wa ni sahaba tajma'in èyí tí ó gbà wá, qal, ó sọ wípé kana Rasulullah sallallahu alayhi wa sallam yu'allimu ashabahu al-istikhara fil umuri kulliha kama yu'allimu surata min al-Qur'an. Ipe òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam ẹnìkan ni tó ṣe wípé ó máa ń kọ́ àwọn sàábí ẹ̀ radiyallahu anhum ajma'in Ní ohun tí a mọ̀ ní al-istikhara, ìbéèrè ẹ̀ṣà tó dáa láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba, fil umuri kulliha, níbi gbogbo àlámọ̀rí láti òkè délẹ̀, kama yu'allimu surrata min al-Qur'an, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé ó máa ń kọ́ wọn ní ohun tí a mọ̀ ní sura nínú al-Qur'an. Al-hadith, hadithu yìí ó lọ bẹ́ẹ̀, rawahu al-Bukhari, ìmáàmù wa fáwọn àgbà al-Bukhari rahmatullahi alayhi ní wọ́n gba hadithu náà wá. Ǹjẹ́ láti ara bẹ̀, ẹ̀rí nìyẹn wípé anabi sallallahu alaihi wasallam ó fi lélẹ̀, ó sì máa ń kọ́ àwọn sábẹ́ ní ohun tí a mọ̀ ní al-istikhara.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bí a bá ti wá rí bẹ́ẹ̀ wípé anabi sallallahu alaihi wasallam, kọ́lọ́n kó bá ní ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún, wípé ẹnìkan ni tó ṣe wípé ó máa ń kọ́ àwọn sàhábà ridwanullahi alayhim ajma'in ní ohun tí a mọ̀ ní al-istikhara, ìbéèrè ṣúà lọ́dọ̀ Ọlọ́run, ìbéèrè ẹ̀ṣà tó dáa, choice tó dáa lọ́dọ̀ Ọlọ́run Ọba níbi gbogbo àwọn àlámọ̀rí. Ìyẹn ó tọ́ka sí ẹ̀rí ẹ̀ nìyẹn. Tọ́lọ́run bá wá ní kí eléyìí yé, ó yẹ kí a lọ síbi agbọ́nrin kan nínú àwọn agbọ́nrin tí a ti mẹ́nubà fún wa tẹ́lẹ̀. Òun náà ni waqtu salati al-istikhara wa kayfiyatuha. Nígbàtí à ń sọ ìtumọ̀ ohun tí a mọ̀ ní al-istikhara fún wa, a jẹ́ ká mọ̀ pé òun náà ni ìtọrọ ìdarí ọkàn síbi ohun tó ṣe wípé ó jẹ́ ìṣàárẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tó sì dára, pẹ̀lú ohun tí a mọ̀ ní as-sala, ìrun, wàdùá àti àdúà alwarid fil istikhara tó ṣe pé ó wá níbi ìtọrọ ẹ̀ṣà yìí. Yóò máa jẹ́ ká máa mọ̀ yí pé ìrun wà nìyẹn. Bákan náà, báwo la ṣe fẹ́ kírun náà? Ìrun wà tá a wá sọ yìí, ìgbà wo la fẹ́ kí? Salatul istikhara tajuzu fi jami'il awqat illa awqatun nahyi. Ìrun istikhara ó lẹ́tọ̀ọ́ ká kí ní gbogbo àsìkò tó bá ń wà, àyàfi àwọn àsìkò kan èyí tí Islam kọ̀ fún wa pé ká má kírun lásìkò náà, ká sì má sin àwọn òkú wa ní àsìkò náà. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé orí eléyìí náà ni àwọn al-madhahibul arba'a ni wọ́n fi ẹnu kò sí. A máa bá nínú Ad-Durr al-Mukhtar, Mawahib al-Jalil àti al-Majmu' Imam Nawawi àti al-Kashaf bákan náà.
Ìyẹn Kashaful Qana, a máa bá àwọn nǹkan yìí bẹ̀ ní ọlọ́kùn ọjọ́ kan. Bí a bá ní ká wò nínú ọ̀rọ̀ tí Abdullah Jabir bin Abdullah tí ó gbà wá nípa pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó máa ń kọ́ àwọn sahaba ridwanullahi alayhim ajma'in ní ohun tá a mọ̀ ní al-istikhara, ìbéèrè ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ó máa ń kọ́ wọn ní sura nínú al-Qur'an. Nígbà tá a ti mọ̀ pé kò sí àsìkò èyí tí a lè ṣe istikhara lórí àlámọ̀rí kan sí kejì, ṣùgbọ́n kò ní jẹ́ àsìkò tí Islam ní ká má kírun bẹ̀. Ó súnmọ́ kó ní béèrè béèrè pé àwọn àsìkò wo ni a bá nínú àdéhùn tí Uqba ọmọ Amir al-Juhani radiyallahu anhu èyí tí ó gbà wá bá bẹ́ẹ̀ nínú tírà ìmáàmù wa Muslim rahmatullahi alayhi wọn lọ́la imatajima'in. Àwọn àsìkò mẹ́ta kan ni, òun náà ni nígbà tí oòrùn bá ṣẹ̀ṣẹ̀ ń yọ ní òwúrọ̀ títí tí ó fi di pé oòrùn náà yọ tán, ó tó bí nǹkan bí ìṣẹ́jú 15 àbógún ìṣẹ́jú lẹ́yìn ẹ̀ tó oòrùn yọ bùṣe. Àsìkò tí ń yọ lọ́wọ́lọ́wọ́ yẹn, Ìsìláàmù kọ̀ fún wa pé ká má kírun bẹ̀. Nínú àdéhùn tí a ní wọn kò bá gbà wá. Bẹ́ẹ̀ náà sì ni nígbà tí oòrùn bá kan àtàrí. Ìgbà wo lòòrùn máa ń kan àtàrí? Nígbà tí oòrùn bá ṣe déédéé àtàrí wa, tá a wà nínú oòrùn, tó oòrùn santré àárín orí wa, tó kan àtàrí wa, tó ṣe déédéé ẹ̀, tí ó fi sí ibi tó ti yọ, tí ó sì fi síbi tí ó fẹ́ wọ̀ sí, oòrùn kan àtàrí nìyẹn lọ́dọ̀ àwọn Yorùbá, ó ṣe déédéé ẹ̀. Àsìkò yìí náà Islam ní kí a máa kírun bẹ́ẹ̀. Bákan náà, indagurubi shams, tí oòrùn bá ń wọ̀, lásìkò tí ń wọ̀ yẹn, Islam ní kí a máa kírun bẹ́ẹ̀, ká máa kírun lásìkò náà, àyàfi àwọn irun tó jẹ́ zawatul asbab, àwọn irun tó jẹ́ onísábàbí. Alásẹ̀bílì mithal, lápèjúwe, èèyàn ń tawaf, ó wá jẹ́ lásìkò ọ̀kan nínú àwọn àsìkò mẹ́ta tá a sọ yìí ló wá parí tọwáfù ẹ̀, ó fẹ́ wá yan náfìlà méjì, ó wá jẹ́ ọ̀kan nínú àwọn àsìkò tá a sọ yìí, irú ẹni bẹ́ẹ̀ yóò yan náfìlà náà, nítorí pé náfìlà yẹn nínú àwọn tó ní sábàbí ni téèyàn gbọ́dọ̀ ṣe lásìkò náà, tó ṣe pé kò ní àsìkò míì téèyàn ó ṣe. Bẹ́ẹ̀ náà ni tahiyatul masjid inda dukhulil insani al masjida, nígbà téèyàn bá wọnú masalasi, fala yajlis hatta yarka rak'atayn, èèyàn ní jókòó tí téèyàn fi múra ká méjì wá, kama akbara bihi sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run kọ́lọ́n kó ṣe kí á ti gẹ̀ fún bó ṣe sọ eléyìí. Èèyàn ní jókòó téèyàn fi yan náfìlà méjì tàbí tahiyatul masjid. Bí wọ́n bá wọ mọ́ṣáláṣí lásìkò ọ̀kan nínú àwọn àsìkò mẹ́ta yìí, èèyàn yan náfìlà tó bá mọ̀ kó ń fẹ́ jókòó. Bẹ́ẹ̀ náà ni sunnatul wudu, káníyàn bá ṣàlọ́ alábùṣe ló wá jẹ́ ọ̀kan nínú àwọn àsìkò mẹ́ta tá a sọ yìí, Islam gbà yàn láàyè pé kéèyàn ṣe kí ni o, kéèyàn yan náfìlà méjì, sunnatul wudu tó jẹ́ ti sunna ti àlùwàlá, ó bọ́ sí. Wa ghayriha min zawati asbab, àti àwọn nàwáfíì ní ọlọ́kùn ọjọ́ kan tó jẹ́ Ti àwọn tó ní sábàbí tó ṣe pé ohun tó ṣẹlẹ̀ náà lèèyàn gbọ́dọ̀ fi mú wá lásìkò náà, tó bá wá lù pọ̀ mọ́ ọ̀kan nínú àwọn àsìkò mẹ́ta tí Islam ní kí a máa yanáfílà nígbà náà, a yanáfílà. Ṣùgbọ́n tí kìí bá wá ṣerú àwọn ìran irun wọ̀nyí, a ní kírun náà lásìkò ẹ̀. Lábalábẹ̀ náà ni salatul istikhara. A ní kò sí gbogbo àsìkò tá a lè kí, kò bá jẹ́ àárọ̀, kò bá jẹ́ ọ̀sán, kò bá jẹ́ alẹ́, kò bá jẹ́ òru, ó bọ́ sí àsìkò ẹ̀fẹ̀ nìyẹn. Naam, bọ́lọ́run bá ní kélé iye kayfiyatuha, bọ́ọ̀lá ṣe máa ń kí irun náà, bá ṣe ń kírun náà kò pamọ́ sí wa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ti ṣàlàyé ẹ̀ fún wa nínú ohun tí a mọ̀ ní àdíthì yìí tí Jábìr ọmọ Abdullah radiyallahu anhuma, kọlọ́n kó kẹ́ bàbá tí ọmọ lè tó gbà wàtà sọ fúnra wa tẹ́lẹ̀, tó sọ wípé kana Rasulullah sallallahu alaihi wasallam yu'allimu ashabahu al-istikhara. Anabi sallallahu alaihi wasallam ẹnìkan ni tó ṣe wípé ó máa ń kọ́ àwọn sahaba ridwanullahi alaihim ajma'in ní ohun tí a mọ̀ ní al-istikhara, ìbéèrè ẹ̀ṣáre lọ́dọ̀ Ọlọ́run, fil umuri kulliha, ní inú gbogbo àlámọ̀rí pátápátá. Yálà ìyẹn fẹ́ lọ́kọ ni àbí ìyẹn fẹ́ láya ni, èyàn ṣe istikhara, yóò béèrè ṣọ́ lọ́dọ̀ Ọlọ́run, torí òun mọ̀, èèyàn mọ̀, aláìmọ̀ ni wá. Ẹni tí ó bá sì mọ̀ nǹkan, tí ó bá mọ̀ nǹkan, yóò béèrè lọ́dọ̀ ẹni tí ó mọ̀, òun ni tó bọ́ sí. Kama yu'allimu surata min al-Qur'an, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bí ó ṣe máa ń kọ́ àwọn sàábé ní sura al-Qur'an, ní surati min al-Qur'an, bánabi ṣe bá ń kọ́ àwọn sàábé bẹ́ẹ̀ náà ni máa ń kọ́ wọn ní istikhara. Yaqulu, máa ń sọ báyìí, idha hamma ahadukum bil amr, nígbà tó bá ṣẹlẹ̀ yìí pé ọ̀kan nínú yín ní àdìọ́kàn, ó ní àkọlé kan, àlámọ̀rí kan, falyarkan rak'atayn min ghayril farida, kíru ẹni bẹ́ẹ̀ kí ó múra káà méjì wá, min ghayril farida, tí kìí ṣe ti ọ̀ranyàn, tí ń túmọ̀ sí pé kó múná fílà méjì wá. Ibẹ̀ ní sí ó máa jẹ́ ká máa mọ̀ yí pé rákà méjì òun ni òǹkà irun tí istikhara akániyẹn. A sì máa mọ̀ yí pé rákà méjì náà kìí ṣe tí ọ̀ranyàn, bí kìí bá ṣe pé ti náfìlà ni, náfìlà ni. Labalábẹ̀ yíò máa jẹ́ ká máa mọ̀ wípé gẹ́gẹ́ bá a ṣe máa ń mú ìrun náfìlà méjì wá, bẹ́ẹ̀ náà la mú ti sọ̀látùl istikhara, ìrun ti istikhara wá, méjì ni òun náà. A ka suratul Fatiha, a sì ka sura lẹ́yìn ẹ̀, àbí ohun tí Ọlọ́run bá ní kó rọ̀ wá lọ́rùn nínú Al-Qur'an. Bó bá sì ṣe wípé suratul Fatiha nìkan òun lè yóò kà ní rákà alákọ̀ọ́kọ́, suratul Fatiha nìkan náà lè yàn rí pé òun fẹ́ kà ní rákà ẹlẹ́ẹ̀kejì, ó bọ́ sí. Ṣùgbọ́n kí lè máa jókòó lè máa jà, èèyàn gbọ́dọ̀ gbé ohun tí a mọ̀ ní suratul Fatiha sílẹ̀ láyìíká láyìíké nínú irun. Bí wọ́n bá dọ́rú ẹ̀ wò, irú irun bẹ́ẹ̀ kò dúró rárá.
Li'annahu taraka rukunun min arkani salah, látara pé irú ẹni bẹ́ẹ̀ ó gbé orígun kan kalẹ̀ nínú orígun ìrun. Ohun tá a bá sì pè lórígun, bá a bá ti yọ kúrò nínú nǹkan, nǹkan náà ò dúró mọ́, nǹkan náà ò sí mọ́, nǹkan náà ò lè wà dáadáa mọ́, ó bàjẹ́ nìyẹn. Lẹ́yìn eléyìí, nígbà tá a ti mọ bá a ṣe fẹ́ kírun náà àti àsìkò tá a lè kírun náà, èyí tó kàn bẹ́ẹ̀ ni pé gẹ́gẹ́ bí ìtumọ̀ tí a ń bá bọ̀ níbi al-istikhara shar'an ayé fil istilah, wípé ìtọrọ dídarí àkólé kan ẹ̀mí téèyàn ní lórí nǹkan kan léyìí tó fi jẹ́ ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run ọba tó sì dára jù pẹ̀lú kíkírun àti àdúà. Àdúà wo? Alwarid, èyí tó wá àní nàbíyí sallallahu alayhi wa sallam. Mata waqtu dua, mata waqtu dua, ìgbà wo? Mata waqtu dua, ìgbà wo lákìrun náà síbi? Ìgbà wo àti mọ̀gbàtà kírun àti màsìkò tá fẹ́ kí. Waqtu dua yìí, ìgbà wo la fẹ́ wá ṣe àdúà? Kíkí irun, bàbá ti kírun tán, lẹ́yìn irun lẹ́ẹ̀kan náà, lẹ́yìn pé a bá sálámà, òun náà ni a mú ohun tí a mọ̀ ní àdúà náà wá, gẹ́gẹ́ bí ó ṣe fi ẹsẹ̀ rinlẹ̀ nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad náà sallallahu alayhi wa sallam, èyí tí Jabir ọmọ Abdullah radiyallahu anhuma tí ó gbà wá. Lẹ́yìn tí Ànábì sọ wípé falyarkan rak'atayn, lẹ́yìn náà kéèyàn kí raka méjì min ghayril farida, tó ṣe pé kìí ṣe ọ̀ranyàn. Ànábì wa sọ wípé sallallahu alayhi wa sallam, thumma liyakul, kírú ẹni bẹ́ẹ̀ lẹ́yìn náà kó wá sọ báyìí, tí ń túmọ̀ sí wípé ba'da rak'atayn ay ba'da taslim, lẹ́yìn tí wọ́n bá kí raka méjì náà bù ṣe, lẹ́yìn tí wọ́n bá sálámà, nígbà náà kéèyàn sọ gbólóhùn yìí. Ànábì sọ bẹ́ẹ̀, liyakul, ẹni náà kó sọ báyìí. Naam, a ti mọ àsìkò tá a fẹ́ ṣe àdúrà náà sí, òun náà ni lẹ́yìn tí a bá kírun bù ṣe, lẹ́yìn tí a bá kírun bù ṣe tá a fẹ́ ṣe àdúrà. Eléyìí náà ni ma alayhi al-jumhur, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáwà lórí ẹ̀ láwọn malikiya, shafi'iya àti àwọn ànábìlà, orí ẹ̀ náà ni wọ́n wà. A máa bá nínú tíra Ashiyatul Adawi àti al-Majmu' àti Matalibu Uli Nuha, a máa bá àwọn nǹkan báyìí ń bẹ. Lẹ́yìn eléyìí, kí wá ní àdúrà náà èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó ní kí èèyàn sọ lẹ́yìn tí èèyàn bá yẹn náfìlà méjì náà bù ṣe? Àdúrà náà lọ báyìí: Allahumma inni astakhiruka bi ilmik. Ìtumọ̀ eléyìí ni wípé ìwọ Ọlọ́run ọba o, dájúdájú èmi mò ń tọrọ ẹ̀ṣáre lọ́dọ̀ rẹ Ọlọ́run ọba pẹ̀lú ìmọ̀ rẹ. Wa astaqdiruka bi qudratik, bákan náà mo sì ń tọrọ ohun tí ó jẹ́ ìpín rẹ pẹ̀lú agbára àwọ Ọlọ́run ọba. Wa as'aluka min fadlika al-azim, mo sì wá ń tọrọ lọ́dọ̀ rẹ Ọlọ́run ọba nínú ọlá rẹ èyí tó ṣe wípé ó tóbi. Fa innaka taqdir wala aqdir, ìwọ Ọlọ́run ọba, ìwọ ló ní agbára, ìwọ ló sì ní ìpín tó máa ń pín ìpín.
Wala aqdir, èmi ń tèmi, mi ò lágbára kankan. Wa ta'lam wala a'lam, ìwọ Ọlọ́run ọba onímọ̀, èmi ò mọ̀ nǹkan kan. Wa anta allamul ghuyub, ìwọ Ọlọ́run ọba, ìwọ ló fi ń nímọ̀ gbogbo ohun tí ó jẹ́ ìkọ̀kọ̀ látòkè délẹ̀, nǹkan kan pamọ́ sí ẹ nínú nǹkan tí ń bẹ níkọ̀kọ̀. Arínúróde ni ìwọ Ọlọ́run, olùmọ̀ràn ọkàn. Allahumma in kunta ta'lam, ìwọ Ọlọ́run ọba, tó bá ṣe pé o bá mà anna hadha al-amr, pé àlámọ̀rí yìí, nígbà náà èyí ó dárúkọ ohun tí ó ń fẹ́, ohun tó fẹ́ ṣe náà. Bóyá ibi iṣẹ́ kan ló fẹ́ lọ ṣiṣẹ́ ń bẹ̀ ni, àbí ó fẹ́ lọ kọ́ṣẹ́ kan. Ṣé èèyàn fẹ́ kọ́ṣẹ́ nísìnyí lápèjúwe, máa pẹ́ ṣé òun fẹ́ kọ́, ó wá súnmọ́ kọ́kọ́ yẹn mú pé iṣẹ́ báyìí ló ń fẹ́ kọ́, kó béèrè ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run, kó béèrè èyí tó lóore lọ́dọ̀ Ọlọ́run, kó béèrè. Àbí ó fẹ́ lọ́kọ ni àbó fẹ́ láya ni, nínú gbogbo ohun tó bá sá ti jẹ́ àlámọ̀rí tí èèyàn fẹ́ dáwọ́lé, èyàn ó dárúkọ nǹkan náà síbẹ̀. Àbí nínú nǹkan méjì náà ni, èyàn ó dárúkọ méjèèjì pé èyí tó bá lóore nínú méjèèjì èyàn ó dá síbẹ̀. Allahumma in kunta ta'lam, ìwọ Ọlọ́run bá tó bá ṣe pé ó bá mọ̀ anna hadha al-amr, wípé ohun tí a mọ̀ ní àlámọ̀rí yìí tí a dárúkọ ẹ̀, khairun li, ó lóore fún mi, fi dini wa ma'ashi wa akibati amri, ó lóore fún mi níbi ẹ̀sìn mi, níbi ìṣẹ̀mí mi àti níbi àtúbọ̀tán àlámọ̀rí mi. Tó bá tó wùyàn kí wọ́n tó fi kún wípé àjílìhì wa àjílì, ní kíákíá ni o àbí tó bá pẹ́, nílé ayé ń bí ni o àbí ní ọ̀la alkiyama, fayassiru li, ìwọ Ọlọ́run bá ṣe ní ọ̀rùn fún mi o. Thumma barik li fi, ìwọ Ọlọ́run kò sì tó wá fi ìbùkún rẹ̀ sí fún mi. Wa in kunta ta'lam, ìwọ Ọlọ́run bá tó bá ṣe pé o bá mà anna hadha al-amr, wípé àlámọ̀rí tí mo sọ yìí, sharru li fi dini, aburú ló jẹ́ fún mi níbi ẹ̀sìn mi, wa ma'ashi, àti bí ìṣẹ̀mí mi, wa akibati amri, àti níbi àtúbọ̀tán àlámọ̀rí mi. Èèyàn tó lè fi kún yí pé àjílìhì wa àjílì, ní kíákíá ni àbí tó bá padà yá, àbí nílé ayé ń bí ni àbí ní ọ̀la kìyàmà ni. Fasrifu anni, gbé kúrò lọ́dọ̀ mi, gbé jìnnà sí mi. Wasrifni anihu, ìwọ Ọlọ́run kò sì gbé mi náà jìnnà sí. Waqdur liya al-khayra haythu kana, pé búbú dáadáa fún mi níbi yòówù tí dáadáa bá wà, ṣètò ẹ̀ fún mi, pé búbú ẹ̀ fún mi, jẹ́ kó jẹ́ tèmi. Thumma rdini bihi, bákan náà kí o sì yọ́nú sí fún mi. A bá nínú tírà ìmáàmù wa al-Bukhari rahmatullahi alayhi, àdúrà náà bí ó ti ṣe lọ nìyẹn. Bí èèyàn bá wá ṣe lórí nǹkan kan tí èèyàn wá ń rí wípé ọkàn èèyàn tí fà síbì kan nínú méjèèjì, torí tí èèyàn bá ṣe, kì í ṣe pé èèyàn fẹ́ rí nǹkan. Ẹlòmíràn ni ẹni tó bá sùn gbọ́dọ̀ rí nǹkan, àbí ẹnìkan gbọ́dọ̀ ṣe báyìí bákan. Rárá, ẹ má mú bàtà wọnú fújì rárá. Tó bá ṣe pé ohun tí ó lóore fún yàn ni, àbájáde ẹ ti wà nínú nǹkan tá a ṣe ládùúgbà yìí wípé kọ́lọ́hun kó ṣe é nírọ̀rùn. Tó bá jẹ́ ohun tí ó jẹ́ oore fún yàn ni, Ọlọ́run ṣe nírọ̀rùn, bí wọ́n bá ti ń gbégbèsè yóò sì máa bọ́ sí i. Tó bá sì ṣe wípé ohun tí ò ní jẹ́ ìrọ̀rùn ni fún yàn, tí ò ní jẹ́ dáadáa fún yàn, tó jáburú ni fún yàn, Ọlọ́run ó gbé kó fún yàn, yóò sì fi mí rọ́pò fún yàn. Ṣùgbọ́n ìta máa sọ pé gbọ́dọ̀ rí ni o, tó bá tí rí kò sọ̀rọ̀ ń bẹ ìbò láti rí léyìí. Bẹ́ẹ̀ náà sì ni èèyàn lè padà tún ṣe nígbà tó bá rí wípé ohun tóun fẹ́ òun ò tí ṣe kí ni o, òun ò tí rí, ó lè tún ṣe. Eléyìí náà nǹkan kan tó yẹ pé ó bọ́ sí pé kí èèyàn bẹ Ọlọ́run bá lórí nǹkan kan kó tún padà yá kó tún bẹ̀, kò sí láì fi ń bẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Wa ma ba'da al-haqq illa ad-dalal, lẹ́yìn ohun tí a mọ̀ ní òdodo, anù lókù. Al-istikharatu shaytaniyya, Ìtọrọ ohun tí a mọ̀ ní nǹkan ẹ̀ṣà lọ́dọ̀ èyí tó jẹ́ tèṣù, òun náà ní báyẹn ṣe máa ń jáde lọ ní ọlọ́kùn ọjọ́ kan tí wọ́n lọ sílé Yẹ̀mí wò. Apá kan bẹ̀ nìyẹn pé à mo fẹ́ lọ́kọ, àbí mo fẹ́ láya, àbí mo fẹ́ ṣiṣẹ́ kan, àbí wọ́n fẹ́ gbà mí sílé iṣẹ́ kan, ẹ jẹ́ kí n lọ yẹ̀ ẹ́ wò, ǹjẹ́ ó bọ́ sí, ẹ jẹ́ kí wọ́n wúra wọ̀. Gbogbo àwọn eléwọ̀nyí al-istikharatu shaytaniyya, ká máa mọ̀ wípé ìlànà ni tó jẹ́ tèṣù. A kì í wá nǹkan rẹ̀ ń bẹ̀, a kì í wá nǹkan tó jẹ́ tèṣà ń bẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man ata arrafan fasalahu an shay lam tuqbal salatuhu 40 yawman. Nínú riwaya mi, fasaddaqa faqad kafara bima unzila ala Muhammadin sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ látara díẹ̀ yìí, ẹnikẹ́ni tó bá lọ sí ọ̀dọ̀ Yẹ̀mí wò kan, ẹ bá mi wo nǹkan báyìí, láńgbájá ó fẹ́ fẹ́ tàmẹ̀dù, ǹjẹ́ ra àwọn wọn bára wọn mu? Ìsìláàmù la ọ̀nà yìí kalẹ̀, ọ̀nà èṣù nìyẹn, istikhara èṣù nìyẹn. Ẹni tó bá ṣe eléyìí báyìí, bó bá kírun, wọn ò ní gbàrún ẹ̀ fún 40 ọjọ́. Ẹni tó bá tún wá gbà á gbọ́, ẹni tó lọ béèrè ọ̀tọ̀, ẹni tó tún wá gbà á gbọ́, faqad kafara bima unzila ala Muhammadin sallallahu alayhi wa sallam, irú ẹni bẹ́ẹ̀ ó ti ṣe kèfèrí sí nǹkan tí wọ́n sọ̀kalẹ̀ fánàbì, òun náà ni pé ó ti kèfèrí sí al-Qur'an. Wal Qur'an sífàtun min sífàtillah. Ohun tá a sì mọ̀ ní al-Qur'an, ìròyìn kan nínú ìròyìn Ọlọ́run ọba. Ǹjẹ́ látara àdíyẹ yìí, gbogbo ohun tó bá ti yàtọ̀ sílànà ànábì sallallahu alayhi wa sallam, ká máa mọ̀ wípé a gbọ́dọ̀ súnmọ́, ìlànà èṣù ni. Wa ma ba'da al-haqq, ààyè sọ fúnra wa wípé lẹ́yìn ohun tí ó jẹ́ òdodo, irọ́ ló kù ń bẹ̀, lẹ́yìn ìmọ́lẹ̀ òkùnkùn ni, lẹ́yìn dáadáa aburú ló wà ń bẹ̀, lẹ́yìn al-istikhara ash-shar'iyya an-nabawiyya, ìwá ẹ̀ṣà, ìtọrọ ohun tó dáa lọ́dọ̀ Ọlọ́run ọba níbàámu sọ́nà ọ̀tọ́lọ́run tó gbé fànàbì, lẹ́yìn ẹ̀ tèṣù ló kàn lẹ́ẹ̀kan náà. Kọ́lọ́n kí ó ṣọ́ wa ń bẹ̀, kọ́lọ́n kó sì dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kọ̀ṣoṣo Ọlọ́run. Ǹjẹ́ látara dé ibi tí àdàdó sí ní ọjọ́ tí òní ni, kí Ọlọ́run dákun kó ṣe wá lẹ́ni tí ó gbọ́rọ̀ tí ó sì tẹ̀lé èyí tí ó dá ń bẹ̀ múlò. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.